Ogun mọ̀dé o, Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí yá ọmọ Yorùbá, ẹjẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tí yá o. Ẹ jẹ́ àsowọ́pọ̀ ìfẹ́ ìgbèjò ọ̀tá lọ.
Ṣé ká kíra wa kó ojúmọ́ ni, àbí ká kíra wa káàsán, àbí ká kíra wa kúrọ̀lẹ́, àbí ká kíra wa káalẹ́? Ẹ jẹ́ á kíra wa kú àkókò yìí. Ìdí ni pé bàbá ní á kíra wa kó ojúmọ́, ọ bọ́ sí àwọn kan ẹ̀sẹ̀ ń jí sáyé ni. Bàbá ní á kíra wa kú òwúrọ̀, ó tó bẹ́ẹ̀, àwọn kan àárọ̀ ni wọ́n wà lọ́wọ́. Bàbá ní á kíra wa káàsán, ọ̀sán àwọn èèyàn kan ṣẹ̀ṣẹ̀ ń pọ́n ni.
Ló máa dúró.
Bàbá wa ní á kíra wa kú ọjọ́rọ̀, àwọn èèyàn kan ti wà ń rọ̀lẹ́ already. Bàbá sì ní á kíra wa kú alẹ́, àṣálẹ́ náà làwọn ìlú kan wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́.
Ká múra wa lọ́mọ ìyá.
Ṣùgbọ́n eléyìí tó kó gbogbo ẹ̀já náà ni wípé ẹ kú àkókò yìí ó, nbíkíbi tí ẹ bá ti láǹfààní láti tún máa wò mí jákèjádò àgbà ńlá yìí.
Gbogbo yín. Ẹ jẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá.
Ṣé boko dùn bí ìgbẹ́ni lórí nílùú òsì dùn tó di òrójú, kò síbi tá a ti rọmọ tálákà tí ó ròde ẹmu. Mo kí níwá, mo kí lẹ́yìn, mo kí láàrin gbùngbùn.
Ilé tí yá ọmọ Yorùbá, jẹ́ àrèlé.
Gbogbo ibi tí ìran Yorùbá ta ewé ta ẹ̀kàn dé pátápátá náà ni mo ti ń kí wípé ẹ̀tún kù dédé àkókò yìí, á tún gbádùn ara wa tètè ọ̀sọ́kọ́.
Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tí yá o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti dùn, Àjàó àró Awíkonko asọ̀rọ̀ ló.
Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà. Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò.
Ìran àlàáfíà náà ni gbogbo ayé mọ ìran Yorùbá sí. Ìran àlàáfíà, ìran tó kòyàn mọ́ra náà níran Yorùbá. Ọmọlúàbí náà ni gbogbo àgbáyé mọ̀ wá sí.
Kígbe fún àlàáfíà.
Àlàáfíà lèmi Àkàndá bá wá lónìí.
Ọ̀rá fún Mẹ́rin.
Ọ̀rá fagùntàn, ọ̀rá fòlùkọ́ tó ń kọ́ mèrì lẹ́kọ̀ọ́. Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà.
Fagùntàn ọ̀rá fọlùkọ́ tó ń kọ́ Mẹ́rin lẹ́kọ̀ọ́. Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà.
Ohun mẹ́ta pàtàkì ló gbẹ̀mí Àkàndá wá lónìí. Àkọ́kọ́ ni nípa ọ̀rọ̀ kan tí mo sọ wípé mi àtolóyè Sunday Igboho sọ̀rọ̀ táwọn èèyàn ń gbé káàkiri sọ́tún sósì. Gbogbo àwọn tó ń gbé káàkiri, ìfẹ́ mi náà ni wọ́n ní, ìfẹ́ ìran Yorùbá ni wọ́n ní, ṣùgbọ́n wọn ò gbọ́ mi yé dáadáa ni.
Kékeré kan tó funfun.
Ẹlẹ́ẹ̀kejì òun náà ní nǹkan tí ojú àwọn tí wọ́n kó sí akóló àwọn DSS nílùú Àbújá ń rí lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ní ọ̀rọ̀ tí bàbá wa Olówó tilẹ̀ Ìwó tí wọ́n fi fèsì sí ọ̀rọ̀ tí àwa sọ lẹ́yìn ọ̀rọ̀ tí wọ́n sọ nípa olóyè Sunday Igboho ni mo fi pè ní response to Olúwo's response on Sunday Igboho.
Tó kígbe fún àlàáfíà. Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà.
Àkàndá Ifẹ̀ ní púpọ̀ sí lẹ́nu wá àrà kòkó kankan fi tàfàlà, mo fẹ́ pẹ́ lóde bẹ́ẹ̀ lónìí.
Ọ̀rá fún
Ẹ má sọ wípé bí ti sọnù pé òun ò ní pẹ́, at the end of the day yọ padà pẹ́. Ń pẹ́ láyé o, ń pẹ́ láyé, ṣùgbọ́n òun ní pẹ́ lórí ètò lónìí. Pépèpé ni ń gé bí àwọn bàbá onísọ̀nà kánkànkan ni ń ṣe bí olè wúre. Ẹ ṣé, ẹ kú ojoojúmọ́, ẹ ṣé, ẹ kú ìgbà gbogbo. Iná ò ní tánwó yín. Ọwọ́ tẹ́ fi ń share, tẹ́ fi ń like, tẹ́ fi ń message, tẹ́ fi ń comment, lágbára Ọlọ́run, ẹ ní fi gbọ́mọ gbìn bíi ti ọ̀gẹ̀dẹ̀. Owó lẹ́ẹ̀mọ́ fowó ọ̀hún ká o, ẹ̀ ní fi ka gbèsè lágbára Ọlọ́run. Wàhálà ti dààmú òní mọ̀nà lẹ́yìn, ó kéré ó tóbi, ẹ̀ ní mọ̀ bànújẹ́, ẹ̀ ní mọ̀ kóró, ẹ̀ ní jẹ̀kóró, ẹ̀ ní fìkorò bóra bí aṣọ. Abẹ́rẹ́ inú ò ní gún ẹ́, ibi àárọ̀ kò ní pa ẹ́, ibi ọ̀sán ò ní pa ẹ́, talẹ́ ò ní pa ẹ́.
Mẹ́rin lágùntàn kékeré.
Omi tẹ́ fàárọ̀ ayé yín pọn ò ní rú, èyí tẹ́ fọ̀sán pọn ò ní rú, èyí tẹ́ ń pọn lọ́wọ́ lálẹ́ lágbára Ọlọ́run kò ní rú. Ẹ̀ wá rí ìkòkò tẹ́ ń pọn mi ọ̀hún sí kò ní fọ́ láṣẹ Èdùmàrè. Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, Àjàó Àró Àwíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, abímọ ni kì í ṣàwòsí.
Tó kígbe fún.
Mo ti sọ tẹ́lẹ̀ pé punishment kan ṣoṣo tẹ́lẹ̀ fún mi náà ni pé ẹ má jẹ́ kí n dédé mic yìí lódidi ọ̀sẹ̀ kan. Wọ́n ṣàìsàn, Ọlọ́run ní jẹ́ ń ṣàìsàn. Bẹ́ẹ̀ bá tì mí mọ́lé tẹ́lẹ̀ punish mi, no, ẹ̀ punish mi, ẹ sá má jẹ́ n dédé mic lódidi ọ̀sẹ̀ kan.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ọmọ aráyé náà lẹ́rìí ohun ìṣe ènìyàn náà ni. Pápápá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ ti Lady K, arábìnrin tó wà nínú àwọn èèyàn 13 tí àjọ DSS ní àwọn kó nílé olóyè Sunday Igboho. Ṣẹ́gbàgbé gbogbo àná la mọ̀ Lady K, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lọmọbìnrin náà. Bákan náà, olùfẹ́ ìran Yorùbá ni òun àti gbogbo àwọn tí wọ́n kó. Kò sí ọ̀daràn kankan láàrin wọn bí kì í ṣe àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn, tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ wọn, tí wọ́n sì ń ṣàtìpó nílé olóyè Sunday Igboho lélẹ̀ tí kò sí eléyìí tó burú jù ń bẹ̀, because tá a bá délé, ọ̀pọ̀ nínú wa náà á mú èèyàn kan méjì sọ́dọ̀, bóyá tí wọ́n ń bá wa ṣiṣẹ́ tàbí tí wọ́n jẹ́ alátẹ̀lé ẹni. Kò sí nǹkan tó burú ń bẹ̀. Ọ̀nà wo ni àjọ DSS fi fi ẹ̀tọ́ àwọn èèyàn yìí dùn wọ́n, especially obìnrin lélẹ̀ tó bá yàn lọ́kàn jẹ́ náà ni wípé kò dé ó believe wípé aṣọ kan ṣoṣo tó wà lọ́rùn arábìnrin ọ̀hún látìgbà tí wọ́n ti mú náà ló wà lọ́rùn rẹ̀. Àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ ẹyọ kan ṣoṣo tó ti mú sọ́rùn tó ti wà lára rẹ̀, òun náà ló wà lára rẹ̀. Ẹ rí i pé tẹ́ bá rí njọ́ tí wọ́n ṣe àfihàn rẹ̀, ọkàn lọ ìró kan mọ́dì ni bó ṣe wà náà nìyẹn. Eléyìí tó túmọ̀ sí wípé tó bá fẹ́ wọ aṣọ tó neat, dandan ni bóyá kọ́kọ́ bọ́ ẹ̀wù, kó fọ̀ ọ́, kó ro sọmọ́yà, kó jẹ́ kó gbẹ kó tó wọ̀ padà. Bó bá jẹ́ àwọ̀tẹ́lẹ̀ ló fẹ́ fọ̀, yọ bí ó ṣe fọ̀ náà nìyẹn. Ìgbà tó bá gbẹ, òun náà ni yóò tó mú wọ̀ padà. Lélẹ̀ tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó lọ́dọ̀ àjọ DSS. Lóòótọ́ iṣẹ́ ìjọba ni wọ́n ń ṣe. Yorùbá sì máa sọ wípé agbèfọ́ba kì í jẹ̀bi, ṣùgbọ́n tí wọ́n bá ràn yàn níṣẹ́ ẹrú, àmọ́ fi tọmọ jẹ́. Láti sọ wípé àwọn ń dúró de order from above kí wọ́n tó gba agbẹjọ́rò láàyè láti yọjú sí àwọn èèyàn wa yìí, ó jẹ́ nǹkan tí ó bá yàn lọ́kàn jẹ́, ó dẹ̀ jẹ́ nǹkan tí ó lòdì sí ẹ̀tọ́ ọmọnìyàn. Ìdí ni wípé wọn ò mú àwọn èèyàn yìí gẹ́gẹ́ bí ọ̀daràn torí pé kò sí nǹkan kan tí wọ́n ká mọ́ wọn. Ẹ̀ṣẹ̀ wọn ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣùgbọ́n níbi gbogbo jákèjádò àgbáńlá ayé, láì kìí ṣe pé èèyàn pààyàn, láì kìí ṣe wípé èèyàn jalè tá a ka mọ́dì olè jíjà tí kò ń ṣe suspect tó jẹ́ pé a mú mọ́bi títí ń jalè ni, mi ò rò wípé ó yẹ kí wọ́n fìyà jẹ̀yàn tó báyìí ní bóyá àgọ́ ọlọ́pàá, ọgbà ẹ̀wọ̀n tàbí àgọ́ DSS. At least gẹ́gẹ́ bí obìnrin, ó yẹ kí wọ́n fún láwọn àǹfààní kan. Kódà nínú ọgbà ẹ̀wọ̀n, wọ́n máa ń fáwọn obìnrin ní oore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni ìfún àwọn ọkùnrin gan lọ́gbà ẹ̀wọ̀n gan, èèyàn ń fọ sọ́ńbẹ̀ náà ó, èèyàn ń pààrọ̀ aṣọ ńbẹ̀ náà ó. Ẹ̀sìn rojọ́ tí yóò kó àwa nìkan ní sàárè, ẹ̀sìn rojọ́ tá a fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ tá a là ń ṣe gan náà, ẹ̀sìn já rojọ́ tí kú ọ́ tí ó kà wá mọ́lé Ẹ̀jẹ̀ á máa ṣe dáadáa. Gbogbo ohun tẹ́dá bá ń ṣe, ọ̀nkọ́ ọ̀lẹ̀ ni. Lónìí, oore ọ̀fẹ́ bíi méjì mẹ́ta òun náà ló wà fún àwa tá a bá pera wa ní ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Yes, mo láǹfààní àti sọ bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ àkọ́kọ́ òun náà ni freedom at last, bí èyí tó ṣẹlẹ̀ sí Nelson Mandela àti àwọn olórí kan láfíríkà àti nílùú àgbáńlá ayé. Oore ọ̀fẹ́ kejì òun náà ni ká padà end sẹ́wọ̀n. Ẹlẹ́ẹ̀kẹta oore ọ̀fẹ́ òun náà ni pé òpin egbò kò kọjá àtàrí, ikú ní gbẹ̀yìn ẹ̀dá láyé. Àtẹ̀ntó sick, àtẹ̀ntí ò sick, ó ń kú. Àtẹ̀ntó jàfẹ́tọ̀ ọmọnìyàn, àtẹ̀ntí ò jàfẹ́tọ̀ ọmọnìyàn, ó ń kú. Ṣùgbọ́n ó dáa láti kú gẹ́gẹ́ bí akin ju kéèyàn ó kú gẹ́gẹ́ bí ọmọ ojo lọ. So mo kàn fi lè rán àjọ DSS létí ni o, wípé ọ̀la tẹ́nìkan kan mọ̀, at the end of the day, chapter náà lọ̀rọ̀ yìí á padà close ẹni ibì kan náà ni ó close sí. Ilẹ̀kẹ̀ mọ́jà lé, ilẹ̀kẹ̀ mọ́jà ta, yóò já síbì kan. Ẹ jẹ́ mẹ́nu dúró lórí eléyìí o. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni kí n sáré correct impression kan. Mo bóyá ọ̀sẹ̀ tó lọ ni mo ṣètò kan tí mo ní nígbà tí bàbá wa Olúwo of Ìwó, Ọba Adéwálé Àkànbí Abdulrasheed, tí wọ́n fọ̀rọ̀ síta pé àwọn fẹ́ mú olóyè Sunday Igboho lọ bẹ ààrẹ Muhammadu Buhari, tí gbogbo wa fi sọ wípé bóyá wọ́n ti jọ. Ọ̀pọ̀ èèyàn wá ń fọkàn sí wípé ríríra tí mo láà ríra bí ẹni pé ẹsẹ̀ tí àjọ DSS lè sọ pé àwọn ń wá mi fún ńbà ńbà.
Máa yìnbọn láyìn pé ẹ má mú mi, láti kó àwọn èèyàn lọ́nà àìtọ́, láti bà dúkìá jẹ́. Are you telling me pé nǹkan tí wọ́n ṣe bá òfin mu? Are you telling me pé òfin náà ò níbi tí yóò ti fọwọ́ mú wọn? So ibo wa lolóyè Sunday Igboho ti ṣẹ̀? Kò lẹ́sẹ̀ kankan. To the best of my knowledge, ìjọba lọ́sẹ̀ olóyè Sunday Igboho. Wọ́n wá tọrọ àforíjì wọn, tọrọ àforíjì o, ìyẹn wà lára wọn, àbùkù wà lára wọn nìyẹn. Ṣùgbọ́n nǹkan táwa ń sọ ni wípé kí wọ́n fẹni ẹlẹ́ni lẹ̀, kán jẹ́ kó mọ rìn, kó mọ yan fanda. Then ìyẹn ló mú mi wọ ìdáhùn tí olówó ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, tí wọ́n fi síta. Ṣé mọ̀ pé lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀, àwa dá wọn lóhùn because so tí nǹkan lè get into his head or her head, ó ní ẹni tí kò bá lókìkí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Olóyè Sunday Igboho ti lókìkí tẹ́tí pópó ẹ̀ ti lóminú tẹ́lẹ̀ kójò tó rọ̀ sí. Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ sà. So ẹnìkan kan hype ẹ̀. Kí ni tán fi hype ẹ̀? Ni pé wọ́n pààyàn bí ẹni pẹran. Ó dẹ̀ pé ah, kí ni ti ń pọ̀ jù kẹ́? Àwọn èèyàn ń pa wá, à ń sá sẹ́yìn, à ń sá sẹ́yìn, wọ́n pa wá tán o. Kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan mi, níjọ́ tó bá kàn yàn, àní láǹfààní àti jà sí. Ó dẹ̀ dìde, gbogbo ayé dẹ̀ gbárùkù tí hype wo ló wá get into his head. So kábíyèsí, ntí ó hàn tó sì dájú ni wípé ó dàbí ẹni pé time tẹ́ bá ti mú nǹkan tẹ́ máa ń mú, tẹ́ fi eléyìí tẹ́ máa ń fi hàn, òun náà ni ẹ̀ kí n mọ nǹkan tẹ́ ń ṣe mọ́. So with that, tó lè Sunday Igboho bá bẹ̀bẹ̀ lọ́la, àwa mọ àwọn èèyàn tó lè ọmọ àwọn èèyàn tó lè lọ bá tí wọ́n lè gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Kò ń sẹ́yìn, kò ń sẹ́ni tó ti tarẹ̀ ẹ̀ fún Fúlàní, kò ń sẹ́ni tó ti tàrẹ̀ ẹ̀ fún Fúlàní, kì í sẹ́ni tó ready láti ṣe ẹrú Fúlàní ńlá tó wá rán. Bí ìgbà tí èèyàn mọ̀ mọ̀ tẹsẹ̀ bọ́ tàkúté fúnra ẹ̀ ni. So ẹ̀yin náà mọ̀ pé lè tẹ̀sọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, pàkúté lè fi kẹ́sílẹ̀ fọlọ́yè Sunday Igboho gbé kọ́ká lọ Àbújá, ẹ̀ mú lọ sí Àbújá. Bẹ́ẹ̀ bá mú lọ Àbújá, wọ́n gbà á lẹ̀ lọ́wọ́ yín ni, wọ́n ní kẹ́ ẹ máa lọ ilé, àbí bẹ́ẹ̀ kọ́ páwọn yanjú ẹ̀. Yọba máa tó bí ọjọ́ 2 3 láwọn gbé ẹni tó tẹ̀lé Olúwo lọ sí ìlú Àbújá, àmọ́ padà rí mọ́. Ǹjẹ́ mi lè ntẹ́lẹ̀ yín tún lè resort sí fẹ́yìn náà, bóyá ẹ̀yin gan òrónú débẹ̀, òun náà ni pé ẹ̀yin náà ò ní rí légbé mọ́, because kálẹ̀yìn lẹ fà á débẹ̀ lóòótọ́ tí wọ́n wá gbàálẹ̀ lọ́wọ́ yín tí ò wá padà wálé mọ́. Mo fọlọ́ ń búra, ẹ̀yin náà ò ní lè rí légbé mọ́, ẹ̀yin lè róde já mọ́. So kò wá ní síyàtọ̀ kankan láàrin tí ń ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho àti tọ̀dọ̀ yín náà. So kábíyèsí, Ọlọ́run ọlọ́rẹ̀ mi gbogbo wa, gbogbo ẹ̀yin Ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, ọ̀rọ̀ tí Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tí wọ́n sọ, òun náà ni anikawa ṣe ìtúpalẹ̀ rẹ̀, kádẹ̀ fún wọn ní èsì tọ́tọ́ sí wọn. Eléyìí kìí ṣe arọ́bàfín, no. Ìran Yorùbá ló bọ̀wọ̀ fágbàjù. Kábíyèsí, we have utmost respect, let me say, for you, for your throne and for our culture and traditions, but ntọ́ bá ti jẹ mọ́ ọ̀rọ̀ tí gbogbo ìlú ń fẹ́ lọ́kàn yín, ẹbí lè pé èèyàn péréte lọ́ntẹ̀ lólóyè Sunday Igboho. Gbogbo èèyàn, gbogbo ìran Yorùbá, àbí kí n sọ pé gbogbo mẹ̀kúnnù, even àwọn tí ò mẹ̀kúnnù gan, àwọn tó lámì tí wọ́n lapa nínú ìlú gan, tọkàntọkàn taratara ni wọ́n fi tẹ̀lé olóyè Sunday Igboho, and we are very ready to follow him to any length pẹ̀lú ògo Ọlọ́run. So eléyìí tó ṣẹlẹ̀ yìí, olóyè Sunday Igboho nìkan kọ́ ló ṣẹlẹ̀ sí, gbogbo wa pátápátá ńlọ́jọ́ ṣẹlẹ̀ sí, and àjọ ready láti tẹ̀lé dé kòńkòndó lágbára Ọlọ́run. Ó wù mí láti sọ̀rọ̀ nípa àwọn voice note méjì kan tí mo gbọ́, ìkan nípa bàbá Ọbásanjọ́ àti bàbá Ayọ̀ Adébánjọ, ìkan nípa mask kan nǹkan kan. Ṣùgbọ́n bí tí ò kọ́ jẹ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ iṣẹ́ tí mo fẹ́ jẹ́ yìí ná. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ farabalẹ̀ láti gbọ́ iṣẹ́ tí mo ní jẹ́ fún yín. God bless you all. Láàrin ìṣẹ́jú bíi 2 péré náà ni o, wọ́n dẹ̀ padà wá.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi nílé, mo sì kí gbogbo ojú tó ń wò mí nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Èmi ọmọ yín náà ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa ipe ìlera yín òun ló máa ń jẹ wá lógún ní gbogbo ìgbà, òun ló tún mú wa wá sójú ìwòran yín lénìí. Nítorí ìlera yín òun la ṣe wá. Oríṣiríṣi àìsàn ló lè máa ṣe wá tó lè jẹ́ pé ó máa di ìṣòro tí à ní lè ṣàlàyé ẹ̀. Ìṣòro tí màá bẹ̀rẹ̀ sí ní sọ ní orí ìtọ̀ púpọ̀. Tá a bá ń tọ̀ púpọ̀, kí ló fà á? Ẹlòmíì á máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, ẹlòmíì kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ẹlòmíì dẹ̀ rèé, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Oríṣiríṣi nǹkan ló wá lè fa ìṣòro ìtọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ yìí. Ẹlòmíì ó lè ní diabetes kó máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ yìí tí à ń pè ní ìtọ̀ ṣúgà. Ẹlòmíì lè ní àtọ̀gbẹ, diabetes insipidus, ó lè fà kéèyàn máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni àìsàn míì wà tó lè fà kéèyàn máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ bí infection, any type of infection lẹ lè ní kó jẹ́ kẹ́ máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Tẹ́ bá ní urinary tract infection, ó lè jẹ́ kẹ́ máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Tẹ́ bá ní bladder infection àbí bladder leakage àbí bladder problem, ó lè fà kẹ́ máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Oríṣiríṣi àwọn ìdààmú ló lè fà kéèyàn máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Bákan náà ni prostate problem, èyí tó jẹ́ pé àwọn ọkùnrin nìkan ló máa ń ṣe, kì í ṣe obìnrin rárá, ọkùnrin nìkan ló máa ń ṣe. Ó lè fà kọkùnrin yìí kó máa tọ̀ púpọ̀ jù, kó máa tọ̀ léra wọn léra wọn. Ó sì lè fà kọkùnrin míì kó má rí ìtọ̀ tọ̀ rárá rárá. Nítorí ìdí èyí, tẹ́ bá ń tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, oríṣiríṣi nǹkan ló lè fa ìtọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ yìí. Ọkùnrin ni ó máa ń ní prostate problem tó yẹ pé tó bá ń tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, ìgbà míì kan tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ ìyá ti máa jábọ́. Ẹlòmíì ò tiẹ̀ ní lè control ìtọ̀ ẹ̀. Obìnrin míì dẹ̀rẹ̀, bladder weakness lòun á ní tí ò tiẹ̀ ní lè control ẹ̀. Ẹnikẹ́ni tó bá ti ní irú àwọn ìṣòro yìí, kó lo àǹfààní àsìkò yìí, kó kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, tàbí kẹ́ pè mí sórí 08033034777, 08033034777. Bó jẹ́ diabetes lẹ́ní, ìyẹn ìṣòro tó ń fa tó ń bá ẹ̀yà ara tá à ń pè ní pancreas jà ni. Pancreas ẹ̀ wá nídìí nǹkan tó natural tó lè reactivate pancreas, kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, kó lè fún ara yẹn ní natural insulin padà. Àwọn nǹkan wọ̀nyí, tẹ́ bá ti ní, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bó dẹ̀ jẹ́ prostate ni fún àgbàlagbà, prostate enlargement ni, prostate cancer ni, tó lè fà ká máa tọ̀ kí ẹ̀jẹ̀ máa wà nú ẹ̀, àbí kí ètútù máa wà nínú ìtọ̀, àbí ká máa nírora lábẹ́ inú, àbí ká bá fẹ́ tọ̀ ká máa nírora. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú ó ka ojú ẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú ẹ̀bùn ewé àtegbò Ọlọ́run fún wa. Bákan náà ni àwọn tó ní rheumatoid arthritis, mo máa ń tẹnu mọ́ gbogbo ìgbà, nítorí pé àwọn èèyàn ti gbà pé ẹnikẹ́ni tó bá ti ní àwọn parí nìyẹn. Rárá o, ewé àti egbò wà láti bá yín bójútó. Irú èwo lẹ ní? Ṣé rheumatoid arthritis ni? Ṣé osteoarthritis ni? Ṣé gout ni wọ́n ní ni? Oríṣiríṣi nǹkan ló lè fà, bóyá kí bàdí máa ro ẹ́, kó máa ro wá títí dé sàlẹ̀, kí ọ̀pá ẹsẹ̀ máa dùn wá, kórúkún máa ro wá, kórúkún máa wú, ká má lè kúnlẹ̀, ká má lè gùnkè. Ilé orí òkè là ń gbé tẹ́lẹ̀, á padà sísàlẹ̀ nítorí à lè gùnkè mọ́. Orúkún yìí á máa wú, ẹlòmíì orúkún yìí á máa tá, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n ni, ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ báyìí á máa wú tá a máa dùn, ẹlòmíì èjìká ló ti máa ní pains tiẹ̀. Arthritis ó jẹ́ ìrora ríkèríkè. Gbogbo ibi tá a bá ti ń pè ní ríkèríkè nínú ara ló ti lè ṣe wá. Ó lè ṣe wá lọ́mọ ọwọ́, ó lè ṣe wá lọ́rùn ọwọ́, ó lè ṣe wá lórúkún. Ẹlòmíì orúkún á máa wú, ẹlòmíì ọrùn ẹsẹ̀, gbogbo ẹ̀ bó bá ṣe jẹ́, ẹ pè iléeṣẹ́ Godwem sórí 08033034777, 08033034777. Kò síbi tẹ́ ẹ wà tá a lè gbógun ránṣẹ́ sí yín o. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti wà, nọ́mbà tí mo fi ń ṣe WhatsApp náà ní, ẹ̀yin ẹ pè mí kẹ́ẹ̀kan sí mi, a máa júwe fún yín, a máa pákéjì ògùn yín ránṣẹ́ sí yín. Bákan náà ni àwọn ọkùnrin tó ní kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara wọn, kùdìẹ̀kudiẹ tó wà lágọ̀ọ́ ara wọn ó lè jẹ́ kó má lè bá ìyàwó wọn ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹlòmíì àtọ̀ ẹ̀ ti lẹ ni, ẹlòmíì ó lè jẹ́ low sperm count lóní, oligospermia, ẹlòmíì ó lè jẹ́ ní sperm count lóní, azoospermia, ẹlòmíì ó lè jẹ́ weak erection, ẹlòmíì ó lè jẹ́ premature ejaculation. Gbogbo kùdìẹ̀kudiẹ tẹ́ ẹ ní lágọ̀ọ́ ara yín, ẹ̀yin ọkùnrin, bóyá ẹ ti lo oògùn kan ni tó ti wá cause damages tí ò jẹ́ kí ẹ lè ṣe dáadáa, bóyá ìwọ ń tẹ̀lé láìsàn kan lára tó ń fa ìṣòro yìí, ìwọ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Pẹ̀lú agbára Ọlọ́run, ewé àti egbò tí a gbé kalẹ̀ ní ọ̀nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágọ̀ọ́ ara, ó wà láti bá yín bójútó. Ṣé mọ̀ pé àwọn bàbá wa láyé àtijọ́, wọ́n máa ń ṣe bẹbẹ pẹ̀lú oògùn ìbílẹ̀? Wọ́n á rìnrìn àìmọye máìlì, wọn ò ní kígbe orí, wọn ò ní kígbe ìbàdí, wọn ò ní kígbe orúkún, wọn ò ní kígbe ẹsẹ̀. Ẹ̀yin náà ẹ lo àǹfààní àsìkò yìí kẹ́kọ̀ọ́ sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08033034777, 08033034777. Ẹ má ṣe gbàgbé, nítorí pé tí kò bá kí ṣe iléeṣẹ́ Godwem, kò lè dàbí iléeṣẹ́ Godwem láéláé. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni. Àlàáfíà lójú o.